Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbẹ́mi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré.
Mo lẹ́jọ́, èmi mọ̀ kó máa jà torí ọmọ tó jẹ́ àkàndá ọmọ ni ẹ́, ṣùgbọ́n má wàá jẹ́ kó pẹ́.
Dárúkọ mi, kó sọ pé Ìyábọ̀, ìwọ ni mò ń bá wí sẹ̀. Mo ní wọn.
Me tag Liz Anjorin.
Mention whose name? Ṣẹpẹtẹrì.
Put it to you that only a woman can know when she has come. You cannot know.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ. Ẹ wò ó bó ṣe ń lọ là ń tọ̀ ọ́ ní tá a bá ń ta ká máa tọ̀, tá a bá tọ̀ ẹ̀ á ṣe bẹ́ẹ̀ á di ẹran onídìí. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad. Ilé ẹjọ́ ni àwọn aṣojú wa níkànnì amóhùnmáwòrán ni wọ́n wà, òun ni ẹ kọ́kọ́ rí yẹn. Bó ṣe ń lọ níbẹ̀, a máa fi tó yín létí lénìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta ti sọ di mímọ̀ fún yín tipẹ́tipẹ́ pé tó bá ṣe ń lọ la máa fi tó yín létí bí ọ̀rọ̀ ikú Mohbad àti ẹjọ́ lórí rẹ̀ bó ṣe ń lọ lásìkò yìí. Ẹ wo ọ̀rọ̀ náà, ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti débi tí ó lápẹẹrẹ báyìí. Ẹ bó bá ṣe ń lọ, á jẹ́ kẹ́ gbọ́. Ǹjẹ́ túmọ̀ wípé èèyàn kan tó súnmọ́ Wùmí, ìyàwó Mohbad, Cynthia Wùmí Alọ́ba, tó súnmọ́ ìyàwó Mohbad, ó mà tuntun sọ̀rọ̀ kan. Ó fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń sọ̀rọ̀ Wùmí àti ikú Mohbad tí wọ́n ń sọ papọ̀. Ọ̀rọ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Bákan náà, gbẹ̀gẹ́dẹ́ gbiná, mo ní ikú Mohbad yìí, ohun tó máa dálẹ̀, Ọlọ́run jẹ́ ká gbára wá ka. Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, jọ dárúkọ mi, jọ dárúkọ mi, mention my name, mention my name, mention. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti mọ̀ wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV lénìí. Ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ń ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lẹ́nìí. Ṣáájú ohun gbogbo, ìrùkẹ̀rẹ̀ òní àgbàdo òní jáde kó gbàgbé ìrùkẹ̀rẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ó, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi ni atọ́kùn ètò Lágbo Òṣèré ní dédé àkókò tí a wà yìí. Apàtẹ ètò òbẹ́ ní pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ́ ìgbádùn ètò tá a pè ní Lágbo Òṣèré. Ẹ ti mọ̀ wípé àlóhun méjì tá à ń ṣe lórí ètò yìí, àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gbajúgbajà ènìyàn láwùjọ òṣèré olórin la máa ń mú wá sí etí ìgbọ̀nyín láti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì níbẹ̀, fún àǹfààní tiyín àti tèmi náà ni. Ó yá, ìwọ Ṣẹpẹtẹ́rì, ìwọ Ṣẹpẹtẹ́rì, ìwọ tó jẹ́ pé rọ́bà kíní ẹ̀ ó ti ṣe kíní kan, ó ti à èmi ta sórí yín Kínní ni ẹ fẹ́ jẹ́ kí n dárúkọ àbí ta ló sọ eléyìí? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lénìí lórí ètò Lágbo Òṣèré. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n tẹnubọ̀ ọ̀rọ̀ láà ní dédé àkókò tá a wà yìí, torí wípé Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Òun ló ní ṣe ní ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí lórí ètò Lágbo Òṣèré. Ìjẹ́ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin Wùmí Ajíbóyè àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọn kò sí papọ̀ mọ́ báyìí, ìyẹn Ṣẹ́gun Ògúngbè, àti ẹni tí ó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ àwọn awakọ̀ lójú pópó NURTW, ìyẹn MC Olúọmọ. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ yẹn, mo wá sí etí ìgbọ́yìn. Ẹ ṣé tẹ bá wa ṣe kí n tẹ bá wa wò ó. Ṣùgbọ́n etí tó bá gbọ́ àlọ, Yorùbá bọ̀ wọ́n ní ó di dandan kó gbàbọ̀. Òun ló fún mi ní àǹfààní láti bẹ̀rẹ̀ níbẹ̀ nígbà tí arábìnrin tọ̀rọ̀ yìí kàn gangan ó padà jáde, ó padà fi ohùn léde. Lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan wọ́n tún ń bẹnu àtẹ́ lù ú. Wọ́n ní nígbà tó máa fi àtẹ̀jáde bí ìdúpẹ́, appreciation, tó máa fi léde, ó tún dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ ju ọkọ rẹ̀ Ṣẹ́gun Ògúngbè lọ. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, Wùmí padà fi ọ̀rọ̀ léde wípé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn èèyàn ń gbé kiri yìí, ohun tí ò yé yín ó pọ̀ ju ohun tó yé yín lọ o. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàrin èmi àti ọkọ mi nígbà kan rí, ìyẹn Ṣẹ́gun Ògúngbè, Wùmí Ajíbóyè sọ̀rọ̀. Ó ní ẹ fẹ́ ti ọwọ́ bọ̀ mí lẹ́nu ni, ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ibi tẹ́mi àti ọkọ mi ta fi gígùn sí nípa ọ̀rọ̀ ìbáṣepọ̀ tó wà láàrin àwa méjèèjì. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí o, èmi náà máa respect privacy ọkọ mi, torí pé òun ló yẹ kó kọ́kọ́ sọ̀rọ̀ ibi tí à ń bá lọ nínú ìrìn àjò ìgbésí ayé wa tó bá sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàrin àwa méjèèjì. Ṣùgbọ́n nígbà tóun náà ti ṣe ìpinnu láti má sọ̀rọ̀, èmi náà mo dákẹ́. Ṣùgbọ́n ohun tí mò ń sọ fún yín ni wípé tí mo fẹ́ ṣe àfọ̀mọ́ rẹ̀ wípé èmi ò fojú tẹ́ńbẹ́lẹ́ ẹnikẹ́ni, èmi ò fojú di ẹnikẹ́ni níbi ayẹyẹ ìsìnkú ìyá mi, ìyàwó mi ni o, kì í ṣe ìyá tèmi o, tí a ṣe ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí ni mo fi sọ fún yín wípé ẹ̀yin tẹ̀ ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri, ẹ̀yin tẹ̀ ń bu ẹnu àtẹ́, tẹ̀ ń bù ú lu Wùmí Ajíbóyè nípa ti ìṣọwọ́ bó ṣe ṣe ìtọ́jú ọkọ rẹ̀ sí níbi ayẹyẹ ìsìnkú ìyá rẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun rèé o, kódà ó fi sórí ẹ̀rọ Instagram rẹ̀. Tí wọ́n bá láǹfààní láti bá mi fi gbogbo bó ṣe fi ọ̀rọ̀ yẹn léde, wọ́n máa bá òun rèé. Ẹlẹ́rìí kan ló máa ń sọ wípé olóòtítọ́ òun ó wà ní ìlú Kàfàǹṣà, ó mọ̀ pé kí wọ́n tó débẹ̀ oríṣiríṣi nǹkan láti gborí wọn, wọ́n lè má rántí ohun tí wọ́n bá lọ tó bá dé ìlú Kàfàǹṣà. Òun lẹ rí gbàgàdàgbàgàdà yìí nípa ti ọ̀rọ̀ tí Wùmí Ajíbóyè fi léde nípa ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣe bẹ́ẹ̀ tó gba ayé kan, tó gba ẹ̀rọ orí ayélujára kan lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ ọlọ́rọ̀ àìsí ń bẹ̀ là bá wọn dá sí i. Òun ni mo ní kí n ṣe kí ni kí n kọ́kọ́ fi mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí ẹ ti ń wò wá ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká wá tẹ̀sọ́ wájú. Mo sọ fún yín nígbà kan rí pé ọjọ́ 12 nínú oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí, ó jẹ́ ọjọ́ kan tí àwọn èèyàn kan ò ní lè gbàgbé nínú ìgbésí ayé wọn. Ó jẹ́ ọjọ́ kan tí àwọn èèyàn kan ò ní lè gbàgbé tá a bá ń sọ̀rọ̀ nípa agbo amúlùúdùn, entertainment industry. Kí ló dé bẹ́ẹ̀ láti ń bi ni? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọjọ́ yìí lolórin tàkásùfé Ìlérí Olúwa Ọládìméjì Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad jáde kúrò láyé? Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ ikú yìí, ọ̀pọ̀ ìrìn àjò láti rìn. Bó tilẹ̀ jẹ́ pé ibi tá à ń lọ kò jìnnà, ṣùgbọ́n ibi tá a yà lórí ọ̀rọ̀ yìí pọ̀. Ẹ má gbàgbé pé wọ́n padà lọ wú òkú Mohbad o lẹ́yìn ọjọ́ tí wọ́n sí. Ẹ dẹ̀ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ àfẹ́mọ́ irú ikú tó pa Mohbad. Bákan náà ni gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dìde ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lórí kíni? Lórí pé àwọn fẹ́ ìdájọ́ òdodo lórí ikú Mohbad.
Eléyìí ló mú kí gbajúgbajà òṣèré obìnrin tó léwájú fún gbogbo ìwọ́de yìí, ìyẹn Ìyábọ̀ Òjó, láti sọ wípé a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ irúfẹ́ ikú o tó pa Mohbad. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀ tó nítumọ̀, wọ́n ṣe autopsy, àyẹ̀wò òkú lórí ikú Mohbad. Ẹ má gbàgbé wípé àwọn afurasí márùn-ún ni wọ́n láǹfààní láti rí ọwọ́ tó. Alákọ̀ọ́kọ́ òun ni obìnrin nọ́ọ̀sì tó fún Mohbad ní injection, abẹ́rẹ́, nígbà tó ń sọ pé ara ò yá ní ilé rẹ̀, Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Ẹ rántí ẹnì kejì, òun ló jẹ́ ọ̀rẹ́ ìgbà èwe Mohbad, Ibrahim Owódùnní, tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Àwọn méjì àti ẹnìkan tí wọ́n pè ní Spending Ayọ̀bámi Sodiq. Ayọ̀bámi Sodiq yìí, òun ló fi ìwé pé òun ló pe Fèyíṣayọ̀ Ògèdèǹgbé láti wá tọ́jú Mohbad nílé, èyí tí wọ́n fi fi ọwọ́ tó òun náà. Bákan náà, ẹni méjì làwọn èèyàn fi ojú sí lára wípé ó ṣeéṣe kí wọ́n lọ́wọ́ sí ikú, àbí ó ṣeéṣe kí ó jẹ́ pé àwọn gan-an ló pa Mohbad: Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àti Ọlámilẹ́kan Ẹlẹ́tùbálógún tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Wọ́n mú àwọn márààrún. Iléeṣẹ́ ọlọ́pàá jábọ̀ fún wa lórí bí ọ̀rọ̀ ṣe ṣe kíni, bí ọ̀rọ̀ ṣe tú, bí àṣírí ṣe tú. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣèlérí fún wa pé autopsy, àyẹ̀wò òkú tí wọ́n ṣe fún Mohbad ní àwọn èèyàn ṣe lórí ọ̀rọ̀ yìí. Bí àwọn èèyàn ṣe ń bi àwọn léèrè pé kí ni ìgbésẹ̀ tó kàn táwọn fẹ́ gbé, wọ́n sọ pé àwọn ti ṣe àyẹ̀wò òkú lórí ikú Mohbad, autopsy làwọn olóyìnbó ń pè é. Wọ́n ní àwọn máa fi léde fún wa tó bá jáde láìpẹ́ láì jìnnà. Bákan náà, wọ́n tún fún wa ní ọ̀rọ̀ kan ní kò pẹ́ kò pẹ́ yìí wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwa gan gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá àti ìtẹ́wọ́gba èsì autopsy yìí. Ibi tá a gbọ́mọ́ nìyẹn, ibi tá a bá dé dúró lọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n tún sọ ọ́ di mímọ̀ fún yín pé lónìí gangan báyìí báyìí, ìdájọ́ ń lọ, ìfọ̀rọ̀wérọ̀ ń lọ ní ilé ẹjọ́ coroner ní ibi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad, tó ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ má gbàgbé pé a ṣèlérí fún yín níkànnì amóhùnmáwòrán látẹnu ẹni tí ń ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ yìí wípé àwa náà àti ṣetán láti bá wọn wo ṣòkòtò kan náà, àti ṣetán láti máa bá wọn tọ̀ ọ́ ibi tọ́rọ̀ náà fẹ́ ṣe kí ni tó fẹ́ yọrí sí, àti wípé bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í dárùn. Ẹ̀kúnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ, ẹ má gbàgbé ibi tí wọ́n roko tì sí nílé ẹjọ́. Níbi ẹ̀ ni Wùmí ti sọ̀rọ̀ lóríṣiríṣi. Tábà ní ká máa sọ, mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ tí Wùmí sọ? Ibẹ̀ ló ti fi ẹ̀sùn kan bàbá Mohbad, ibẹ̀ ló ti sọ di mímọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀, ìdí tó fi gbé Mohbad sórí ọ̀kadà, ìdí tí àwọn nǹkan míì fi ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí Mohbad, ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí Mohbad fẹ́ jáde kúrò láyé. Ibẹ̀ ni Wùmí ti sọ àwọn ọ̀rọ̀ yìí. Ó wá ku ẹni tó yẹ kó sọ̀rọ̀, àbúrò Mohbad, ó wá sọ pé ebi ń pọ̀ òun, òun ó rẹ̀ òun, ló ṣe sún ìdájọ́ náà sí ọjọ́ iwájú. Ẹ dẹ̀ má gbàgbé wípé wákàtí 4 ni wọ́n fi ń fi ọ̀rọ̀ wá ìyàwó Mohbad yẹn Wùmí, ni wọ́n fi ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Gbogbo ẹ̀ mú tẹ́ bá láǹfààní láti wo àwọn ètò wa, tẹ́ bá láǹfààní láti máa bá wa bọ̀ lórí ètò Lágbo Òṣèré, gbogbo ẹ̀ láti mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí lénìí ní ilé ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Àwọn aṣojú wa wọ́n wà ń bẹ̀, ẹ máa bá wa bọ̀ lórí ètò. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ mú wá fún yín lénìí òun ni wípé kí n tó tẹnubọ ọ̀rọ̀ yẹn, ṣe é rántí wípé wọ́n ti gbọ́ ní ìdúró Sam Larry àti Naira Marley lẹ́yìn tí wọ́n ṣe kíni, lẹ́yìn tí wọ́n ṣe ìpèsè owó tí wọ́n béèrè lọ́wọ́ wọn àti àwọn nǹkan tó ní kọ́kọ́ sílẹ̀, passport wọn, ìwé ìrìnnà wọn, wọ́n ti gbà lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ní kó máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lénìí lórí ètò Lágbo Òṣèré. Nǹkan kan tún ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí náà ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ẹ̀gbọ́n Sí Wùmí Cynthia, ìyàwó Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí àwọn èèyàn kan, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn èèyàn kan, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Èmi náà mo sọ di mímọ̀ pé etí mi kọ́ ló máa gbọ́ eléyìí, àti wípé èmi nìkan kọ́ ni màá gbọ́rú eléyìí ni mo fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Àwọn èèyàn wo gan-an ni arábìnrin yìí ń bá wí? Àti pé kí ló dé gan-an, mo sọ fún yín, kí ló dé gan-an tó fi ń rọ òjò ọ̀rọ̀ àlùfànṣá yìí sórí àwọn èèyàn wọ̀nyí? Ẹ máa láǹfààní láti gbọ́ lónìí lórí ètò Lágbo Òṣèré. Kódà ọ̀rọ̀ yẹn ta bára lé, ó ta bára oko. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí. Tí n bá wá dé, ah, ó kù níbọn ró lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ah, ń bọ̀.
Dárúkọ mi, kó sọ pé Ìyábọ̀, ìwọ ni mò ń bá wí sẹ̀. Mo ní ìwọ ni Gistlover sẹ̀. Ìyábọ̀, ìwọ ni mò ń bá wí sẹ̀. Ah, wọ́n lọ ṣe threesome pẹ̀lú ọmọ rẹ. Jọ, nítorí Ọlọ́run, dárúkọ mi bẹ́ẹ̀.
Mo lẹ́jọ́, èmi mọ̀ kó máa jà torí ọmọ tó jẹ́ àkàndá ọmọ ni ẹ́, ṣùgbọ́n má wàá jẹ́ kó pẹ́. Ìlérí, má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́ kó tó jáde kó tó jà. Ìlérí, má jẹ́ kó pẹ́ kó tó jáde kó tó jà. Ẹ fẹ̀ tẹ́lẹ̀, ẹ palàpalàpà, àbí ẹ wò, ẹ wá gbé distraction síta, kọ́ máa báyàwó pò, kọ́ máa bá wọn kan pò, ẹ ń distract so that wọn ò ní rántí síbi tẹ́lẹ̀. Àwọn keywords tí mò ń mú jáde yẹn, kí ló dé tán sin mo ní kánjúkánjú? Mo ò kì í ṣe aláwo, mo ò ṣe awo kó tó kú. Kí mo lè fi ẹ̀mí mi, mo lè fi búra, mo lè fi gbogbo ìgbésí ayé mi búra sẹ́ pé òru òru ló fẹ́ lọ sin mo, òru ni wọ́n fẹ́ lọ sin mo. Kò sí nǹkan tí mi ò lè fi búra. Òru ló fẹ́ lọ sin mo. Kí ló dé tó fẹ́ lọ sin mo lóru? Wọ́n tún jí láàárọ̀ ọjọ́ kejì, 7 a.m., wọ́n ti lọ ń prepare láti sin mo. Ẹ jẹ́ ká tún wá wò ó, òjò tún ń rọ̀ lọ́jọ́ yẹn. Kí ló dé tí wọn ò jẹ́ kójò dá tó jẹ́ ní òjò lọ sí mo? Kí ló ń kọ́ wọn lójú? Kí ló ń kọ́ wọn lójú tó ń sin mo nínú òjò? Ṣé òkú mo ti ń rùn ni? Ṣé mo ti wú ni? Ṣé òkú ẹ̀ ti ń rùn tábà lóòórùn yẹn ló jẹ́ kán lọ sí? Ẹ dìyẹn mú. Kí ló dé tó jẹ́ pé ẹni tó fowó ránṣẹ́ tó wò ó pé àyíkú mọ́ ojú òun gan o, ṣùgbọ́n kí la dẹ̀ fẹ́ ṣe, ó ti kú, jẹ́ kí n fi 2 million ránṣẹ́ kán bá mi fi ṣe òkú ọ̀rẹ́ mi tí kú ẹ ká mi lára gan. Ó wá ṣe yẹn tán, àti ẹ̀ ń kí à ń gbóríyìn fún, ó ṣe yẹn tán, ó wá lọ gbé ẹni tó ń fìyà, tó ń bú opó mò àtọmú ẹ̀, ẹni tó ń pe ọmọ mò lọ́mú àlè, ẹni náà ló tún wá gbé wá sẹ́kọ̀ọ́, tó ní kó máa jẹ, kó máa mu sóhun lọ́rùn ọdún kan. Ẹ́ ó di mélòó? Ó di méjì. Fídíò tó ń circulate lálẹ́, àtẹniyẹn àtàwọn tó host show yẹn tó fọwọ́ kanra wọn lọ́rùn lálẹ́ nígbà tó ń mu ọtí. Kí ló dé? Kí ló ń celebrate lásìkò yẹn? Kí ló ọmọkùnrin yẹn ṣe fún wọn lásìkò yẹn tó fi ń celebrate ẹ̀? Jẹ́ ká bíra wa o. Èmi ò ní kẹ́ má bú mi o, ẹ bú mi, ẹ ṣe nǹkan tó bá wù yín, ṣùgbọ́n mi ní yé béèrè àwọn question yẹn. Ẹ jẹ́ ká bíra wa, ẹ jẹ́ ká bíra wa. Mo ò kúrò ní Lẹ́kí, mo tún sọ, mo tún sọ, mo ò kúrò ní Lẹ́kí kó gba ṣò lọ. Ìgbà tó kúrò ní Lẹ́kí, wọ́n yà ní báà kan, wọ́n jókòó, wọ́n ní ìjókòó pẹ̀lú àwọn àgbààgbà tó host show yẹn. Wọ́n dẹ̀ jẹ, wọ́n dẹ̀ mú un bẹ̀ kó tó máa lọ sí Lẹ́kí. Ẹ wá ń pariwo ẹni kulé ló pa mọ́, ẹni kulé ló pa mọ́. Ọmọ yẹn dẹ̀ sọ, ó ní even at that minute, màá jẹ́ kó mú mi. Ó ní tó even then, ẹ̀mí ìmọ̀ orin ẹ̀ dáadáa. Ó ní even tí ikú bá wà nítòsí báyìí, má jẹ́ kó rí mi mú. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́ bá mi òkè má mọ̀ sí o. Ẹ̀rí pa ni Ọlọ́run fọwọ́ sílẹ̀ ṣe rí ṣe o. Ọlọ́run fi ọwọ́ sílẹ̀ ṣe rí ṣe tó ó ní tó bá súnmọ́ bèbè kú, má jẹ́ kó rí mi. Ṣebẹ́ tí mọ̀ pé tó bá délé, ó máa yíwọ́. Ó fọwọ́ gbá gíláàsì, ó ṣe gbá, ó ṣe gbogbo ẹ̀.
Ìyẹn lẹ wá fi ń kẹ́wọ́. Ó tún yẹ tún ní wọ́n gun. Bọ́ba yóò rí yín, ọba òkè ń rí yín. Tọ́ba yóò bá rí yín, ọba òkè ó rí yín. Mi tí ì jẹ, mi tí ì mú ní àárọ̀ yìí. Gbogbo ìwọ tó bá monetize lórí ikú Mo, tó monetize lórí ikú Mo, tó fi ń fún selfish interest.
Ẹ wò ó, a kì í gbọ́ bíburú lẹ́nu abọ́ rẹ̀, abiyamọ kì í ṣépè. Mo mọ̀ọ́mọ̀ gbé bẹ̀yẹn kúrò fún yín nítorí pé tẹ bá gbọ́ àwọn èpè kàbìtìkàbìtì, èpè ńláńlá tí arábìnrin yìí sọ, ó dáa, ẹ jẹ́ ká fi gígùn bẹ́ẹ̀. Èmi kàn ń wá fún yín láti mọ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad ni o. Ẹni yìí jẹ́ ẹ̀gbọ́n sí ìyàwó Mohbad yẹn, Wùmí. Òun ni ọ̀rọ̀ tẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ yìí pé Wùmí gbá kan tàmẹ̀dò. Ṣe gbọ́ ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ni lójú Ọlọ́run, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo wá fẹ́ fi tó yín létí wípé ẹ kú ojú lọ́nà o. Ẹ̀kúnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ nílé ẹjọ́ lénìí. Ẹ̀yin tí ẹ bá mọ ìkànnì BGI TV, mo kí yín kú oríire o, torí pé àwọn aṣojú wa wọ́n ti wà pẹ̀lú wọn ní ilé ẹjọ́ lónìí, ilé ẹjọ́ kòrónà, ibi tí ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ ti ń lọ pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn nínú mọ̀lẹ́bí Mohbad. Ẹ kú ojú lọ́nà, ẹ má yẹ kí n bẹ jù bẹ́ẹ̀ lọ fún yín, ṣùgbọ́n ó dá mi lójú ní gbangba wálé àwọn pé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn la máa fún yín lénìí. A máa jábọ̀ ẹ̀ fún yín kó má dà ń pa àpòrọ̀ ẹ a máa fi àwọn fọ́nrán kan, a máa fi hàn yín báyìí. Òun ló ní ṣe ìgbà tá a débẹ̀ rèé, ẹ rí dáadáa, ibẹ̀ gangan rèé, láti fi sọ fún yín pé àwa gan amójú wa débẹ̀, a bá wọn dá sí i, a bá wọn lọ síbẹ̀ láti mọ bí ọ̀rọ̀ ṣe dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Torí náà, ẹ kú ojú lọ́nà, ẹ kú oríire. Ẹ jẹ́ kí n wá tẹ̀sọ́ wájú. Ó tán lẹ́nu kù síkùn ni mo fọ̀rọ̀ náà ṣe. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ọ̀rọ̀ Mohbad ó tún wá ń ṣe bẹ́ẹ̀, ó ń fa lágbájá mọ́ra, ó ń fa tàmẹ̀dù mọ́ra. Mo dẹ̀ sọ fún yín pé ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ń léwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí tí ò dẹ̀ tí pẹ̀yìndà lórí ọ̀rọ̀ wípé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, justice for Mohbad, òun là ń fẹ́ lórí ọ̀rọ̀ yìí, Ìyábọ̀ Òjó, òun náà mà ti wọ̀yá àjà pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe tíátà, gbajúgbajà òṣèré tíátà lárábìnrin yìí náà. Kí ló fàjà láàrin àwọn méjèèjì? Ṣé ká sọ pé ikú Mohbad ni, àbí ká sọ pé ẹjọ́ Mohbad, àbí ká sọ wípé ọ̀rọ̀ kan ti wà láàrin àwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀? Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó máa gbéná wojú ara wọn lórí kíni? Ṣé lórí ọ̀rọ̀ ikú Mohbad ni? Àti pé àṣírí wo ló wà láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin? Ṣé wọ́n ṣe ra wọn tì tẹ́lẹ̀ ni, àbí ọ̀rọ̀ òkùnkùn kan wà láàrin àwọn méjèèjì tí wọ́n wá ń wá àǹfààní láti tàn mọ́lẹ̀ sí i, wọ́n wá ń ṣe àmúlò ikú Mohbad láti máa ṣe kíni, láti máa sọ ọ́? Ìyábọ̀ Òjó sọ wípé ẹ rántí nǹkan tí mo fi wọlé, jọ̀ọ́ dárúkọ mi, jọ̀ọ́ dárúkọ mi, sọ pé mi mo bá ilé sùn, sọ pé mi mo ṣe léyìí, sọ pé mi mo ṣe, jọ̀ọ́ dárúkọ mi, dárúkọ mi. Ta ló sọ bẹ́ẹ̀? Ayé yín dáadáa. Kí ló dé tí ẹni yìí ṣe ń sọ wípé dárúkọ mi? Kí ló ṣe atọ́kùn ọ̀rọ̀? Mention my name, mention my name. Kí ni èsì tí Lizzy Anjorin tó fún Ìyábọ̀ Òjó nígbà tó sọ pé kó dárúkọ òun? Àti pé kí ló fà á gangan tí Ìyábọ̀ Òjó fi ń sọ wípé kí Lizzy Anjorin kó dárúkọ ẹ̀? Ìjẹ́jẹ́ mọ̀ wípé Ìyábọ̀ Òjó fi ẹ̀sùn kan Lizzy Anjorin pé nígbà kan rí òun kópa nínú sinimá rẹ̀, ó kọ̀ láti sanwó fún òun, ò dẹ̀ bí léèrè. Lizzy Anjorin náà ó sọ wípé Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ níṣe ni wọ́n ń bá Naira Marley lájọṣepọ̀. Ṣé òtítọ́ ni àbí irọ́ ni? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lè ní lórí ètò Lágbo Òṣèré. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ táwọn méjèèjì jọ sọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Lizzy Anjorin, àbí ẹ jẹ́ kí n mú láti bí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ.
Tó mú kí Lizzy Anjorin náà ṣe bẹ́ẹ̀. Lizzy Anjorin ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o, nígbà tó sọ àwọn ọ̀rọ̀ kan. Èyí ni Ìyábọ̀ Òjó fi sọ wípé kó dárúkọ òun, kó dárúkọ òun. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ, torí pé tí erin méjì bá ń jà, koríko bẹ̀ la máa fi oríko. Ọ̀rọ̀ yìí mo sọ fún yín ní gbẹ̀yìngbẹ̀yìn. Ǹjẹ́ rántí pé ọ̀rọ̀ ikú Mohbad yìí, òun ló tú àṣírí kan láàrin Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé àti Gbẹ́ngà Adéwùsì? Ṣe rántí ibi tí Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé ti ń fi ẹ̀sùn kan Gbẹ́ngà Adéwùsì wípé gbogbo ògùn òun, gbogbo làálàá òun, gbogbo iṣẹ́ tóun ṣe láti àárọ̀ dọjọ́ alẹ́, òun ni Gbẹ́ngà Adéwùsì ló fi ń ṣe ara rídín, ló fi ń ṣe ìgbádùn ara? Ẹ rántí wípé Gbẹ́ngà Adéwùsì náà dá padà fún wípé ìwọ tó jẹ́ ká pàdánù mákẹ́tà kan nígbà ta ló ta ní kó lọ ṣe ṣó lókè òkun, ó lọ dọ́gbọ́n, ó lọ fẹ́ mákẹ́tà wa. Ìyẹn fa ìjà láàrin mákẹ́tà àti ìyàwó tó gbé sílé. Ṣé o rántí gbogbo gbà tó ra ọkọ̀ tó ń ṣe gbogbo ẹ̀? Èyí ni àwọn èsì tí Gbẹ́ngà Adéwùsì, Báyọ̀wá Film and Records International, tó fi dá Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹ lóhùn. Ẹ má gbàgbé pé Bùsọ́lá Òkè lórí ọ̀rọ̀ Mohbad ló gbẹnulé o ní àṣírí yẹn fi tú. Ẹ jẹ́ ká má sọ continuity nù, ẹ jẹ́ ká má sọ bí tá a ṣe kí ni tá a ti ń bọ̀ nù. Mo sọ fún yín pé bí tá à ń lọ òjìnà, bí tá à ń yà ló pọ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ti Ìyábọ̀ Òjó náà, ká tó wá gbọ́ ohun tí Lizzy Anjorin sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Me tag Liz Anjorin. Yes. This is not a show for her, because I will not stage a show for Liz. But this is me daring her. I hardly watch all the videos that she has done, but I have seen clips of accusations that she has made. But the only issue I have with her is that I am not going to go back and forth with her on social media. I would want to go back and forth with her with the law. So I would like you guys to please help me tag Liz Anjorin and tell her I said Shekpeteri is actually a state in a village, right? A place in Nigeria. It's not a name. It is not my name. Whatever name that she has given me, I would appreciate that if she wants to make her allegations, she should be bold enough to mention my name. My name is Alice Iyabo Ojo. So Liz Anjorin, your allegations of saying that I am Gistlover, your allegations of saying that I was involved with Mohbad's death, your allegations, all your allegations that you have brought forth, everything that you have said about my children, all your allegations that you said about my man, everything that you have said, I have seen the videos. But the only problem I have is you're not mentioning my name. So I am daring you. I am mentioning your name first, Liz Anjorin. Kindly mention my name, please. When you're making your allegations, please be bold enough. Stop using me on Facebook to make money. Because I hear that on Facebook, they buy stars for you. If you want to make money with my name, you need to take my authorizations to do that. Because when you're saying situations, you're stating situations, you're saying this, you're describing my children, describing my man, describing me, but you're not mentioning my name, it means that you are a coward. Liz Anjorin, I dare you. You're a coward. If you want to take this fight to the next level, right? My darling, kindly mention my name. My name is Alice Iyabo Ojo. Mention my name. And then you would have to bring facts, make facts. Every allegation that you have brought forth before me, you have to provide it. Do you understand? In the court of law. Because I will not settle with you. I am not Toyin Abraham, my darling goddaughter. I will not settle with you.
I will not sit with you in anybody's office and settle out of court with you. I will take you to court and I will sue you for defamation of character. And I will stand by it no matter what. Kí ìyá tó bí mi lọ́mọ tí mo love gan, tó jẹjẹ lé mi lórí, tí mo love, tí mo love dákú, Olúbùnmi ọmọ Fẹ́túgà, kó jí nínú sàárè ẹ̀, kó ní Ìyábọ̀, dáríjì, má jẹ́ ká ṣe kinní yìí báyìí, mi ní dá mọ́mísí lòun. Màá ní mọ́mísí, ẹ padà lọ sùn síbi tí mo fi yín sí, kẹ́ máa gbádùn ayé yín. Kí popsi mi tó ti kú láti how many years ago kó jí, kó lọ ọmọ mi, ó sin mí dáadáa, ó ṣe mí dáadáa, ṣùgbọ́n gbọ́ tèmi, màá ní daddy mi, I love you, go back. So please, darling, all this back and forth that you are doing, it doesn't make any sense. Stop using me to make money on Facebook. I know you're going through a lot, and I understand. We all go through a lot. Do you understand? We all go through a lot. But my darling, my darling, my sugar pie, my sweet pie, I dare you. I dare you. Hmm? Liz Anjorin, I dare you. Ó máa rò pé ó máa dàbí last time tí ó lọ bá, kí lórúkọ ẹ̀ náà, kí lórúkọ ọ̀gá wa iná, Àjàlá ń Jàlíngò, pé kó bẹ̀ mí, kó parí ìjà láàrin mi àti ẹ̀, torí pé ó fẹ́ lò mí nínú fíìmù ẹ̀. Kí ló ṣe fíìmù ẹ̀ náà? Kò fó kinní kan tó ṣe ń gbà yẹn tó bẹ̀ mí kí wọ́n bẹ́ẹ̀ ṣe, you remember? Tí mo wá bẹ́ẹ̀ act, ó sanwó ẹ̀ fún mi dọ̀là, mi dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ṣe nínú ayé mi, èmi sì ṣòro nínú ayé tiẹ̀, you understand? But guess what? I dare you. All your allegations that you have brought forth, I dare you to mention my name. Don't just sit down there and put on foundation, wear clothes, sit down there and be saying Shekpeteri, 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 Obo, whatever, Obo, whatever, Obo, whatever, is this Olala, whatever you call it. I dare you. Right? You said I am dating Naira Marley. Don't call him Dada, call him his name. If you want to be bold, be bold enough with your full chest to come out and mention names. When I'm talking, I'm bold. I will mention your name, my darling. I will come with my full chest and I will mention your name, my love. I don't fear no bagger. I don't have to be on that no plug and no fake account to come for you. If I want to come for you, I will come for you direct with my page. I don't have that time. I'm not a coward. I don't go under fake plugs. I don't go under fake pages. I don't go under fake accounts. I am original. But my darling, I dare you. Right? I dare you. That everything that you have said about me, I dare you to just mention my name. And stop calling me a state. I mean, Shekpeteri is, I think, a village or a place or somewhere in Nigeria. Don't call me that. And I ain't joking with you. You see the smiles? I ain't joking. I get coconut head. I ain't gonna listen to nobody. I will make you a scapegoat that you will never forget in your entire life. You know what you have to do, Liz? Just mention my name. Don't even put the Ojo. Just say Iyabo. You are Gistlover. Iyabo, you dated Naira Marley. Iyabo, you did threesome. Iyabo, you killed Mohbad. Iyabo, you did, like, you see, just mention my name. My name is just Iyabo. My darling, Liz Anjorin. Except, you know, you want to keep just playing, because you're playing, you're dancing about. You're moving here and there, staging rubbish. I don't curse. I don't curse. But I'll tell you that I know the law, and I will use the law to the best of my abilities. Excuse me? I will do the right and the needful thing. So, my darling, Go back and forth on Facebook and doing all this local trash talks that you've been talking and blabbing. You bold enough, you will stand and you will face me. I am that lion, and I call you lizard. Yes, I dare you. I want to dare you. Because you've said so many defamatory things about me, and I want to dare you so that I can teach you how to play this game. I am Queen Mother for a fucking reason. I am that mother that mothered your mother's mother's mother. You know the small thing you had many years ago, I gave it to you, right? Because you lied that I said you should call me auntie. If the likes of Dayo Amusa and the rest of them that are younger than me call me my name, why would I want you to call me auntie? I just did not want to associate with you. It's not by force to be your friend, my darling. We're not in the same class. We're not in the same category. I choose who I want to be friends with. I don't have to be friends with anybody. But the last time you staged the show, you did so many things. I kept quiet. I allowed you. And I still forgave you. And I came and I acted in your movie without being paid. I helped you promote your movie. I celebrate you on my page. But guess what? I went on a live show. I did a show. I mentioned Fola Tinubu and you just went crazy. And you started blabbing. My darling, I don't brag. I don't brag. Ẹsẹ̀ gùn gan, ẹsẹ̀ tèmi náà dẹ̀ gùn gan, right? I don't brag. Hello. I dare you, my darling. You will think it's the last time. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Yorùbá industry, English industry, social media, kò sẹ́ni tó máa bá wa dá sí. The law will take its focus. Because you know where you cross the line with me? When you mention my daughter. Right? When you mention my daughter, that's where you cross the line with me, my darling. When you mention my children, you cross the line with me. And I've kept quiet. I'm doing this for you now. Orí pé mi wọ black bonnet. Because this is not about social media, my darling. Orí pé mi lo makeup. This is not about social media, my darling. This is real life. If you want to come for me, you mention my name. And then let us get it started. You get your lawyers, because I get my lawyers. And then we'll see how it goes down. Then we're talking. Yeah. Because I will sue your ass for every single thing that you have got. Every single thing that you have got. I will fucking sue your ass for me, baby girl. You're gonna pay. Be bold enough, darling. Mention my name and lay all those defamatory things that you're saying. Accuse me of every single thing you're accusing me with my name. And I hope you have proof. Because if you don't, I will sue you for every goddamn thing that you have got. Oh my God. So I hope all the stars that they're giving you, I don't know what they give you guys when you guys stage your show on Facebook, because I'm not monetized, so I don't know. But I hope that everything they give you when you staging your show, I hope that as they give you this money, these things that they give you, I hope you've saved enough. Okay. I call you Lizette. Yes. But your name is Liz Anjorin. I call you Lizette. Now you go say it. Iyabo Ojo, you are the secretary. And everything I have said, I have said it about you. Please, can you do that for me? I beg you, I'm begging. Ah! Oh my God, I'm begging you. Girl.
I'm about to be a billionaire. You have to just make me one, darling. Please. Just mention my name. Hmm? Just help me out here. Just mention my name. I beg you. I beg you. Please. That's all I have to say. So if you don't understand English very well, let me switch to Yoruba. Liz Anjorin. Orúkọ mi ò kí ń ṣe Ṣẹ̀pẹ̀tẹ́rì. Abúlé kan nílùú kan nílùú Èkó, nílùú Nàìjíríà, sorry, òun ló ń pè ní Ṣẹ̀pẹ̀tẹ́rì. Orúkọ tèmi ni Alice Ìyábọ̀ Òjó. Ó dẹ̀ lè pè mí ní Alice, ó lè pè mí ní Ìyábọ̀, ó kò dẹ̀ lè pè mí lójó náà, kò má tà. Ìkànnà mẹ́tẹ̀ẹ̀ta ó lè pè mí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀sùn tó fi kàn mí, ó lé mi ní Gistlover, ó ní mò ń fẹ́ Naira Marley, ó ní mo ṣe threesome pẹ̀lú ọmọ ẹ láyìn ṣọmọ tèmi, ó ní sùlálà kan pé a ṣe threesome, àbí kí ló pè mí, ó ní òbò kíní kan sùlálà, ó ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, olóòkọ mi ó là mọ̀ nípa ikú tó pa ọmọ ọlọ́mọ Mohbad. Kò sí wàhálà, èmi ò wá bẹ́ẹ̀ jà, mi ò bẹ́ẹ̀ ṣariwo, mi ò bẹ́ẹ̀ go back and forth lórí ọ̀rọ̀ tó ẹ̀sùn tó fi kan ẹni tó ń pè ní Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ṣùgbọ́n mo wá sọ fún ẹ pé orúkọ tèmi ò kí ń ṣe Ṣẹ̀pẹ̀tẹ́rì. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀, pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ìrẹ̀wẹ̀ ìrẹ̀wẹ̀, ẹjọ́ bá lọ ṣe máa ń sọ, pẹ̀lú ohùn tútù, mo wá fi ń bẹ̀ ó. Àwọn mechanics tó fẹ́ ṣe mọ́tò mi, ẹni sùúrù, ẹ jẹ́ n parí show mi, máa pè yín padà. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo wá fi ń bẹ̀, mo ní jọ̀ọ́, nítorí Ọlọ́run, Liz Anjorin tí èmi máa ń pè ní Lizard, bẹ́ẹ̀ ni mo pè é ní Lizard, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Liz Anjorin, dárúkọ mi tó bá fẹ́ máa lé àwọn allegations yẹn kí a lè bá get it started. Dárúkọ mi, kó sọ pé Ìyábọ̀, ìwọ ni mò ń bá wí sẹ̀. Mo ní ìwọ ni Gistlover sẹ̀. Ìyábọ̀, ìwọ ni mò ń bá wí sẹ̀. Ah, wọ́n lọ ṣe threesome pẹ̀lú ọmọ rẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, dárúkọ mi bẹ́ẹ̀. Àbó ló fẹ́ ṣe ẹni wọn dárúkọ. Ah, mo fọlọ́n bẹ̀. Ìyábọ̀, wọn ló ń fẹ́ náírà, wọ́n ní náírà dé. Jọ̀ọ́ dárúkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, ó dẹjọ́ náà, ó dẹjọ́, ó dẹjọ́ náà. Liz Anjorin, òdẹjọ́, ọ̀rẹ́ mi àtijọ́, òkú àṣọ̀rẹ́ rí náà, but ọ̀rẹ́ mi náà ni máa pè é. Òdẹjọ́, òdẹjọ́, ẹ ṣàánú mi, dárúkọ mi náà. Gbogbo tó kàn ń ṣe, kàn ń ṣe tó kàn ń ṣe wé kọkàn ṣe ọkàn ṣe kàn fúnra wa là. I don't like it. I don't like it, girl. Please. Dárúkọ mi, dárúkọ mi, kó jẹ́ ká get it started. My darling, every video is saved. Gbogbo fídíò tó ṣe ni mo save. Mi ò wò tán, but mo ń save ẹ̀. I need to make a case out of you, Bobby. Eh? Your body, I'm a body, right? So mention my name. You can see, like, how many minutes gone now? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag ẹ. Ẹ bá mi tag ẹ. Kó wo show yìí, ṣó wò ó? Hmm? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag ẹ.
Òun rèé, ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀. Ta ló ń jẹ́ Lizard? Ẹ gbọ́ bó ṣe sọ. Ta ló ń jẹ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì? Ẹ gbọ́ bó ṣe sọ. Àwọn àṣírí tó wà láàárín òun àti Lizzy Anjorin, ẹ gbọ́ bí Ìyábọ̀ Òjó ṣe sọ. Ọ̀rọ̀ yìí, mo fẹ́ jẹ́ kí ẹ máa bá mi fi ọkàn bá a lọ. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ jẹ́ kí ẹ máa bá mi bá ọ̀rọ̀ yìí lọ. Ẹ má gbàgbé wípé nígbà kan rí, Ìyábọ̀ Òjó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti fi ẹ̀sùn kan Naira Marley wípé nígbà kan tóun bá ń rán àwọn ọmọ rẹ̀ lọ sọ́dọ̀ Naira Marley, Naira Marley máa ń po àwọn nǹkan mọ́ nǹkan mímu fún àwọn ọmọ rẹ̀ láti mu. Mo ti ṣe rí lórí ètò yìí, mo mú wá fún yín.
Ìyábọ̀ Òjó yìí tún sọ wípé òun ò tí ì ṣetán o láti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan Naira Marley, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, òun fẹ́ jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó lọ sí odò, kó lọ mumi ni. Ìyẹn nípa ti ọ̀rọ̀ ikú Mohbad. Ìgbé tí àwọn bá parí ti Mohbad tán, òun ṣẹ̀ṣẹ̀ máa ṣí ìwé ìrántí bí ọ̀rọ̀ ẹ̀sùn tí òun fẹ́ fi kan Naira Marley nípasẹ̀ bó ṣe ń po àwọn nǹkan mọ́ ṣe kí ni oúnjẹ fún àwọn ọmọ àbí nǹkan mímu. Eléyìí tó tún wá wà nílẹ̀ yìí, má gbàgbé pé lọ́jọ́ kan Naira Marley fún Ìyábọ̀ Òjó, ó fún ní ẹ̀bùn ńláńlá tó yẹ pé Ìyábọ̀ Òjó ibẹ̀ ló ti, ẹ má gbà ẹ mo rántí, ibẹ̀ ló ti declare pé "I'm a Marlians." Ẹ rántí ẹ tẹ bá ń bá wa bọ̀ lórí ètò yìí, ibẹ̀ ni Ìyábọ̀ Òjó ti fẹnu ara rẹ̀ sọ wípé Marlians lòun. Ẹ gbàgbé ni, ẹyin lòun tó bá ti jábọ́ báyìí kò tún ṣe kó mọ́. Àwa tá à ń ṣe gbajúgbajà asọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ náà làwa náà ń sọ, ṣùgbọ́n àdúrà wa sí Elédùmarè nípa Ọlọ́run má jẹ́ ká sọ̀rọ̀ sọ. Ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ló fa ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ láti òkè délẹ̀ yìí? Kí ló fà á gangan? Mo ti ṣàlàyé fún yín, ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Lizzy Anjorin náà ó gbọ́ sí ọ̀rọ̀ yìí? Òun náà dá Ìyábọ̀ Òjó, ó dá padà o. Ẹ wò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lágbára o. Lizzy Anjorin yìí, ẹ mọ̀ wípé nígbà kan ní àwọn méjèèjì wọ́n ti jọ fa wàhálà kan lórí ọ̀rọ̀ kan tí ò ṣe bí ọ̀rọ̀ nígbà kan. Eléyìí ló tún wá délẹ̀ yìí o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká gbọ́ ohun tí Lizzy Anjorin sọ. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó tún sọ, òun ló jẹ́ kí Ìyábọ̀ Òjó fèsì padà nínú ọ̀rọ̀ tí mo fẹ́ fi hàn yín yìí. Níbẹ̀ ló ti sọ wípé kémi dárúkọ ẹ̀ àbí ìwọ. Ó yá, ẹ jẹ́ ká bá wọn débẹ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Lizzy Anjorin sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mention whose name? Ṣẹpẹtẹrì. Ṣé wọ́n fi orúkọ olórí burúkú ẹ̀ gbowó ń báǹkì ni? Abẹ́ gọ̀ ni. Ṣé irú case yẹn, case Ṣẹpẹtẹrì yẹn, ṣé irú case tó ṣe establish ní kóòtù ni? Ṣé ẹ gọ̀ ni? Mention her name tó bá tó bẹ́ẹ̀. She has mentioned your name. She should wear black bonnet. Ó ní bó ṣe máa ń ṣe bí olórí burúkú, ó ní bí Ṣẹpẹtẹrì ṣe máa ń ṣe bí olórí burúkú, tó máa ń ṣe bí aláǹgbà tó jábọ́ sépo gbóná, kó ṣe bẹ́ẹ̀ fẹ́mi. Èèyàn ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi, èèyàn ń fi utmost respect dárúkọ mi, àmẹ́yìn orí yín ti burú látòdì ọ̀run. You can't even read the handwriting on the wall. Mention her name. Ọ̀rọ̀ police station ni. Ẹ mọye court case irú àwa yìí nìní. Ọmọ onílẹ̀ ni mí nà. Ọmọ onílẹ̀ ló máa sọ fún pé ọmọ onílẹ̀ ló máa fi court case dẹ́rùbà. Abẹ́ ẹ̀ ìṣí èrè ni, abẹ́ ẹ̀yà wèrè ni. Tí ò bá sí wípé olórí burúkú ló pọ̀ nínú yín, ọ̀run wòròrò, ọ̀run wá rárá yín, ọ̀run ṣíyán láyé gbọ́ bẹ́ńdẹ̀nà ọ̀run yín, ẹ̀yin tí wọ́n ti kó ọpọlọ yín lọ tẹ́lẹ̀dá yín ti gbà bọ̀dẹ̀. Abẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá àmọ́lẹ̀ lè ṣẹlẹ̀ sí yín, ikú tó pàmọ́lẹ̀ lè pa yín, tí ò bá sí pé lórí burúkú ní ọmọ ọ̀ràn kíran tẹ́ẹ̀rẹ́ èèyàn kọ yín. Mention her name. Kí lorúkọ ẹ ní ṣe? Kò mention bàbá Ìjẹ̀ṣà ni. Kí náà ṣe sí? Ẹ mọyì èèyàn tó máa ń mention orúkọ wọn with full chest. Èèyàn mélòó ló ṣàbúrú fún olórí burúkú ṣọ̀kan kéku yín? Instead kẹ́ ẹ jókòó pọ́lọ́hún tú àṣírí ìṣẹ̀pẹ̀tẹ̀rì. Àwọ̀káwọ̀ olórí burúkú ọmọ bara gíọgíọ, arúgbó ti kékeré yẹmí, ẹni tí rọba báǹdì òbú ẹ ti já dànù. Olórí burúkú akúmámojúdi ẹja kóté ṣẹpẹtẹrì, ó kó eyín tọ́kì sẹ́ni yẹ́nyẹ́nyẹ́nyẹ́, ẹ ti ṣí èrè. Kókó tiẹ̀ kọ́kọ́ lọ yọ eyín yẹn ná. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó wá in organic form. Kò ń ṣẹni tó ti pààrọ̀ rọba báǹdì fùrọ̀, tó pààrọ̀ rọba báǹdì òbò. Ẹ gbọ́ nǹkan tí mọ́lẹ̀ sọ ni. Ó ní normal normal pọ̀mọ́dé sweet. Ó mọ́ ó ní kàn ọmọ ṣẹpẹtẹrì, ó bitter. Ó ní àwọn ọmọ títí wọ́n ti ta tó ń lo káyámátá. Ó ní normal normal pọ̀mọ́dé sweet sweet. Ó ní I never see pọ̀mọ́ wey bitter.
Ọ̀ǹtí gbà tí Dàdá lọ ṣàgbákò bo Ṣẹpẹtẹrì ni Dàdá wa ń sọ fún Angel, ó ní má jẹ́ n purọ́ fún ẹ, pọ̀nmọ́ Ṣẹpẹtẹrì bítà. Ọmọ yẹn bá ní àwọn ọmọ títí wọ́n ti ta wọ́n lo káyámátá. Ó ní normal normal, pọ̀nmọ́ dey sweet sweet sweet. Èyí tó dàbí aláyọ̀ǹbẹ̀rẹ̀ ìkejì Angel tó kú. Ẹ gbọ́ngbà tóun àti Dàdá jọ ń kọrin tó ní ṣó ń dùn, kí ló ń dùn, ṣó ń dùn. Dàdá ń sọ fún èyí tó dàbí aláyọ̀ǹbẹ̀rẹ̀, ó ní kò dùn, ó kò dùn, ó korò kú, òbó Ṣẹpẹtẹ́rì. Ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè. Ó ní normal normal, pọ̀mọ́ dey sweet. Ó ní àwọn ọmọ títí wọ́n ti ta. Angel gan dá wọn mọ̀, ó dá Ṣẹpẹtẹrì mọ̀. Lásán lẹ rò pa fún ní Ṣẹpẹtẹrì ni. Pásítọ̀ Sùlẹ́lẹ́ tó bá ń preach báyìí nínú chọ́ọ̀chì, tó bá rí ẹni tọ́rùn ẹ̀rí regeja bí ọrùn Ṣẹpẹtẹrì, àbí tó rẹ́ni tó dàbí bonga fish Ṣẹpẹtẹrì játijàti jákujáku, kí màá yẹn máa preach kó ní "Yes, the Lord of Galilee, the Lord," kó rẹ́ni tó jọ Ṣẹpẹtẹrì, ó máa gbé Báìbù ẹ̀ sá abíáhùn sá lọ nìyẹn. Mention her names. Ẹ ti ṣí èrè, ẹ ti ya wèrè. Mention whose name? Ọ̀rọ̀ kóòtù lèèyàn kan máa fi halẹ̀ mọ́ wa, àbọ̀rọ̀ police station lèèyàn kan máa fi halẹ̀ mọ́ wa. Ẹ mọ̀ nǹkan táwa yìí ti go through lórí social media yìí, láìṣẹ̀ láìrò, àwítán akúmámojúdì àsìníwáyé ọmọ ìyá wèrè Ṣẹpẹtẹrì. Ó mọ iye 20 ọdún, 1000 ọdún tí yẹ ẹ fi ya wèrè ni tán fi chain sòyẹ ẹ pamọ́lẹ̀. Ó mọ iye ọdún tí yẹ ẹ tán fi chain sòyẹ ẹ pamọ́lẹ̀ ni. DNA wà nínú wèrè DNA, wèrè DNA ló gbé náà. DNA nìyẹ́ ẹ ṣe tó fi kú, wèrè wà nínú DNA náà. Oníwọ̀ bá mi ṣe fíìmù, mi ò fún ẹ lówó ńgbà tó dàbí ọ̀rọ̀ fíìmù aṣẹ́wó la ní kó wá ṣe. Tó bá padà wá ṣe tírísọ̀, máa sanwó fún ẹ. Ó ti ṣí èrè. Mention her name. Mention whose name? Ẹni tó ń wá escape route. Ẹ ní ọpọlọ, ẹ ní làákàyè, orí yín ti dàrú. So if I now mention her name, wọ́n wá lọ yẹgi fún yín àbí wọ́n máa pa yín. Ẹ ti ṣí èrè. One thing tí mo notice ni pé ẹ gbọ́n, ẹ wà intelligent, ẹ smart. So if you now mention her name, ẹ wá lọ kú, wá gba lọ́ọ̀yà, má gba lọ́ọ̀yà. Tá bá kúrò níyàn, tún lọ sápìl. Tá bá kúrò lápìl, á lọ supreme. Ẹ ti ṣí èrè. Simple thing. Ẹ lè communicate níbi tẹ́ gọ̀dẹ̀. So I should.
Ẹ bá mi bi wọ́n léèrè ń pé lọ́nà kan àbí lọ́nà kejì, ṣé wọ́n ti dárúkọ ẹni tó sọ pé kó dárúkọ òun báyìí? Eléyìí ni ọ̀rọ̀ tí Lizzy Anjorin tó fi dá Ìyábọ̀ Òjó lóhùn nígbà tó ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé dárúkọ mi, dárúkọ mi, dárúkọ mi. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí Lizzy Anjorin náà bá lọ ṣe mistake ẹ̀, tó bá lọ dárúkọ ẹni tó sọ pé kó dárúkọ òun, ó kúkú yé ẹni tó ń pẹ́nu mọ́ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì ni mò ń bá wí, Ṣẹ̀pẹ̀tẹ́rì ni mò ń bá wí, tí ò lè dárúkọ tí ẹ náà kú yé. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa la mọ̀ pé gbogbo ẹ̀ ló dá lé orí ọ̀rọ̀ Mohbad. Èmi tí Lizzy bá ń sọ̀rọ̀ nígbà míì, mo máa ń wò, mo máa ń jókòó wípé ṣé lótìtọ́ àti lódodo àwọn àṣírí kan tó máa ń tú tí àwọn èèyàn kan ò mọ̀, ṣé lótìtọ́ àti lódodo, ṣé òótọ́ ni? Àti wípé ṣé àwọn nǹkan kan wà tí ó ń ṣẹlẹ̀ sí àwọn òṣèré tó jẹ́ pé wọn ò jẹ́ kí àwọn olólùfẹ́ wọn kó mọ̀, wọn ò tẹ̀lé jẹ́ kí wọ́n mọ̀ ní tòótọ́? Ṣùgbọ́n Lizzy Anjorin yìí, ọ̀pọ̀ àwọn èèyàn máa ń sọ wípé irọ́ ló ń pa, ó ń sọ láti fi gba star ni, ó ń sọ láti fi kó àwọn èèyàn jọ ni, ó ń sọ láti da omi àláfíà ìlú rú ni. Ṣùgbọ́n nígbà míì, ọgbọ́n a máa ti inú aṣiwèrè fọhùn. Nígbà míì, common sense, wọ́n máa ń sọ pé kò common, lótìtọ́ ni àti lódodo ni o. Common sense nígbà míì ó lè má common. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Lizzy ń sọ yìí, àwọn kan wọ́n á dì mú, àwọn kan náà á dẹ̀ kó dànù. Ìyábọ̀ Òjó Ìwọ náà níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín o, dẹ́ẹ̀dẹ́ ó dọwọ́ yín. Abánidá kì í báni débẹ̀, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọwọ́ epo lọmọ aráyé ń báni láwọn, kì í báni látẹ̀jẹ̀. Máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ lọ́ máa ń fi ọ̀rọ̀ ṣe, torí pé nígbà tí wọ́n bá tì yín débi tí ó lápẹẹrẹ tán, bẹ́ẹ̀ bá bojú wẹ̀yìn, ó ṣeéṣe kẹ́ má rí àwọn èèyàn o. Ọ̀rọ̀ ikú Mohbad yìí, èmi gbà pé lọ́jọ́ kan lọ́jọ́ kan á tán o. Ó lè má tán nínú ìwé àkọsílẹ̀, nínú history, ó lè má tán wípé ẹjọ́ tó gùn jù tó jẹ́ tolórin tàkásùfé tó gbajúgbajà òun ní ẹjọ́ Mohbad. Ẹ jẹ́ ká fi gígùn lápá bẹ̀yẹn, ó tán lẹ́nu, ó kù síkùn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n tún máa fi tó yín létí pé àwọn aṣojú wa wọ́n wà nílé ẹjọ́ kòrónà o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe ń lọ nílé ẹjọ́ lónìí, ẹ kú ojúlọ́nà rẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àìsínbẹ̀ là bá wọn dá sí i. Ẹ rí gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ó kù ó kù báyìí nìbọn ró. Èyí tí mo tún fẹ́ mú wá fún yín yìí, ẹ̀yin òbí ẹ súnmọ́ bí, ẹ̀yin ọmọ náà ẹ súnmọ́ bí, ẹ̀yin alágbàtọ́ ẹ súnmọ́ bí. Ẹ wá wo fọ́nrán tí mo fẹ́ mú wá fún yín yìí. Ṣé lótìtọ́ àti lódodo ó dáa kí ọmọdébìnrin, ọ̀dọ́mọdébìnrin máa bá ìyá rẹ̀ sọ̀rọ̀ ìbálòpọ̀ papọ̀? Ṣó dáa kí àwọn lọ́kọláya kí wọ́n máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó dàbí bèbí tí wọ́n máa fi ń ṣe ìbálòpọ̀? Ṣó dáa kí wọ́n máa sọ láàrin ara wọn? Ẹ wá gbọ́ ohun tí àwọn gbajúgbajà ni wọ́n o, gbajúgbajà ni wọ́n. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọ̀dọ́mọdébìnrin àti ìyá wọn, àti wípé wọ́n tún sọ̀rọ̀ kan, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ìyá àti ọmọ tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀? Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Put it to you that only a woman can know when she has come. You cannot know. Everything that you've mentioned can be faked very easily.
Well, very, very,
very, very. Even the squirting, I promise you, there are people that just force themselves to pee. They will pee on that bed, I promise you, and you would feel like a man and say, "Oh, I made that squirt." Baby boy, no, you didn't. She just peed because she wanted you to be over, done with that thing. She was tired. You can be having sex with somebody and be thinking about what you're going to have for dinner, and you're just like, you know what? Let me just pee on this bed and let him just leave me alone.
Then, as a matter of fact, squirting is not even orgasm. That's the truth. Squirting comes from the urethra.
Thank you. It is just less concentrated urine.
Thank you. So most times we have even held back the squirting because we don't want to mess up the place. It's just like holding pee, holding urine. Yeah, sometimes people have sex and they're like, I want to pee, I want to pee. And the other partner, because he's a nonsense person, say, pee, you can pee. Do you get? So it's not it all. So let a woman not come and squirt and you say, ah, she has come. Mm-mm.
So like first day, okay, maybe not first day, at least after we exchange pleasantries and I know your name, do you give head? Do you eat ass? Do you, yeah, let's know. So we don't waste each other's time.
Yes. If you and your husband are used to having missionary style, and one day, maybe something happens, another person tells you to turn back, and you like it that way, that's the end.
When I lost my virginity, I spoke with my mom about it. And I said, okay, mommy, see, this thing did not feel this way, this thing. And we had a conversation. Okay, this is what you should do. Did you use a condom? Parents need to create that kind of environment where the kids can open up to them. There's nothing I cannot say to my mom. I wasn't enjoying sex for a while, and I said it to my mom. And she's like, oh, okay. And I asked her, am I circumcised? Like, is that because I read somewhere that if you're circumcised?
Yes.
And she's like, no. And she didn't make me feel bad about it. She's like, okay, maybe you should do this. Maybe you should. We had the conversation. So it starts from the house. Parents need to create an environment where their kids can speak to them about anything. At the end of the day, it's either they're speaking to you or they're speaking to someone else.
I think
you see that rhythm, that consistency that the vibrator has. No man can wiggle his tongue consistently like that till you come. Consistently. Sometimes, you know, when you're dealing with a man, he's getting the rhythm, he's getting the rhythm, and then you're about to come and then he changes something. I'm like, oh my goodness, get the fuck out of my face.
Like, who sent
Do you understand? Like, but sex toy would never make that mistake.
So that's the reason most guys would never buy the idea of their partners using sex toys. If you never spoil, you can't spoil. That's the problem.
Yes.
They cannot handle, they cannot hold you back again.
Yes.
If you and your husband are used to having missionary style, and one day, Maybe something happens, another person tells you to turn back, and you like it that way. That's the end.
You have to learn though.
You teach your partner.
Yeah.
So if your partner is giving you normal one and you have been taking it for years, and then vibrator just comes like this,
And your legs begin to shake like small generator.
And takes you there in 3 seconds. Ah, what are you doing with man again? That's the reason most men don't want you to get there, because it takes away the place And because if he's around, he's not around, I'm good.
fear.
Okay. Oh,
That's the problem with Nigerian men. If a woman comes and says, "I need you to tie me up, BDSM is what does it for me," like, why I go they beat you? Why I go That's what she wants.
Choke me.
She wants to be choked.
Do everything.
She wants to be beaten.
No,
She wants you to smell her armpit. She wants you to lick her armpit. That's what she wants. So is it that you say, "I can't do it," or "Ah, babe, okay, oh, let's find a sex toy that can do this for you" or something. Don't say, "Ah, smell your armpit," because next time she's not just going to tell you the next thing she wants.
But are there certain sexual expectations that are unrealistic?
No, I don't think there's anything that is unrealistic in the bedroom.
Including smelling somebody's armpit.
It is not unrealistic. To each its own.
Is it normal to smell armpit and then hit orgasm? Some people will tell you to tie them up. If you don't tie them up, if you like, feed them whipped cream, do everything, tell them the nicest things, they don't go reach that place. You understand? Some will tell you to strangle them. Some will ask you to beat them. What spank? Spank is even a nice way. Some will tell you to beat
Ṣe wá rí ìdí pàtàkì tí mo fi sọ wípé kẹ́yìn òbí àti alágbàtọ́ àti ẹ̀yin ọmọdébìnrin, ọ̀dọ́mọdébìnrin àti ẹ̀yin obìnrin tẹ́tí wà nílé ọkọ, kẹ́ fi súnmọ́ bí ṣáájú. Ọ̀rọ̀ táwọn aráabí yìí sọ, ó lè dàbí wípé kò ní ìtumọ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, lápá ọ̀dọ̀ tèmi o, ó ní ìtumọ̀ o. Ìtumọ̀ tó ṣe kí ni, ìtumọ̀ tó yè koro, òun ni ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ẹ jẹ́ ká dì í mú. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ náà bá tabà, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá ni, ẹni bá tabà kó má fi ṣèbínú, kó túnbẹ̀ ṣe ni. Torí ọ̀rọ̀ táwọn eléyìí rárá sọ tí wọ́n ra fi jíròrò láàrin ara wọn, tẹ́yìn rò pé kí làwọn eléyìí ń sọ yìí, ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ni o, ọ̀rọ̀ tó mú ìmọ̀ àti òye dání tó yẹ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ ṣe àmúlò rẹ̀ dáradára ni. Torí èyí kọ́, torí ọ̀la ni. Ẹ wò ó, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí, ètò tá a pè ní Lágbo Òṣèré. Ẹ rántí ibi tá a ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mo ṣàlàyé àwọn kankan fún yín. Mo sọ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Wùmí tó sọ sí àwọn èèyàn tí wọ́n ń mú ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n mú lókùnkúndùn. Mi ò láǹfààní láti mú ọ̀rọ̀ ìpè náà wá fún yín torí pé ọ̀rọ̀ àlùfàǹṣá ni, nígbà míì ó lè má bá ìgbóhùn sí afẹ́fẹ́ mu. Lẹ́yìn náà mo tẹ̀síwájú, mo fún yín ní bí ọ̀rọ̀ ṣe ń lọ wípé lénìí ní ilé ẹjọ́ tún máa jókòó, ìyẹn ilé ẹjọ́ coroner, lórí ọ̀rọ̀ ikú Mohbad láti tẹ̀síwájú. Mo dẹ̀ kí n kú oríire pé ẹ kú ojú lọ́nà bá a ṣe máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn wá fún yín níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ọ̀rọ̀ yẹn náà ni mo gbà dọ́dọ̀ àwọn gbajúgbajà òṣèré tíátà obìnrin méjì, Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, lórí ọ̀rọ̀ tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn èmi ń gbà pé kò tí tán síbẹ̀, ṣùgbọ́n bó bá ṣe ń lọ, ètí yìí ò ní dì sí. Ẹ jẹ́rìí wa Lágbo Òṣèré, máa fi tó yín létí. Èyí tí mo wá fi ká díẹ̀ nílẹ̀, òun ní ọ̀rọ̀ tí àwọn arábìnrin yìí tí wọ́n jẹ́ gbajúgbajà tí wọ́n sọ lórí ìbáṣepọ̀ láàrin ìyá àti ọmọ, láàrin ọkọ àti aya, lórí wípé ṣé crime wà ń bẹ̀? Is it a crime to discuss about sex in your relationship, in your marriage, with your mother? Kò sí crime ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀rọ̀ yẹn má kó dànù, ẹ ṣe àmúlò rẹ̀ dáradára. Ogun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀fun ni ò jẹ́. Afárá tiwa tún sílẹ̀ ní ó tún lọ, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn. Ó tán lẹ́nu, ó kù síkùn, ìyẹn lọ́rọ̀ àgbà lórí ètò Lágbo Òṣèré. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà míì tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wo ara wa, Wọn nítorí yín pè mí o, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣọba mi aláwùrábí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi gbajúgbajà.